Gbé olùkọ́ fásitì yìí lọ. Olùkọ́ iléèwé gíga kan nípìnlẹ̀ Adamawa, Philip Azubike, ti pàdánù ẹ̀mí ẹ̀ lẹ́yìn tí àgbàrá òjò ya wọnú Trade Mall Estate, Lugbe, nílùú Àbújá lọ́jọ́ Etí Fúràìdè, ọjọ́ 23 oṣù kẹfà ọdún yìí gbé lọ. Ẹ̀ka tí wọ́n ti ń kọ́ nípa physics ni wọ́n ní olóògbé yìí ti ń ṣiṣẹ́ olùkọ́ níléèwé gíga Modibo Adama University of Technology, Yola, nípìnlẹ̀ Adamawa. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ dúkìá ló ṣòfò sínú àgbàrá òjò tó ń tú yáyáyá ọ̀hún, ẹ̀mí ọkùnrin yìí ló lọ sí i. Ọkùnrin ọlọ́pàá kan tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé wá sí agbègbè náà, Alhaji Ashiru, náà ròyìn àwọn nǹkan ìní olówó iyebíye rẹ̀ tó ṣòfò sínú ìjàmbá omi náà. Ó ní òun àtàwọn arádùúgbò míì làwọn jọ fa òkú olóògbé jáde nínú kànáàlì tí àgbàrá wọ́ sí. Àwọn tí wọ́n wà lágbègbè ibẹ̀ lásìkò tí ìṣẹ̀lẹ̀ náà wáyé ní nígbà tí àgbàrá òjò yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, àwọn rí i lásìkò tó ń làkàkà láti jáde nínú ọkọ̀ Peugeot 406 rẹ̀ tó ní nọ́mbà ìdánimọ̀ YLA 681 FS. Lásìkò náà ni alágbálúgbú omi tó ya ọ̀hún wọ́ lọ. Lẹ́yìn ọ̀rẹyìn ni wọ́n padà rí òkú ẹ̀ nínú gọ́tà kànáàlì ńlá kan tó wà ní àbáwọlé ẹ́stéètì náà. Àwọn ará, ọ̀rẹ́ àtàwọn ẹlẹgbẹ́ rẹ̀ tó fi mọ́ àwọn akẹ́kọ̀ọ́ níléèwé tó ti ń ṣiṣẹ́ ni wọ́n ti gba orí ẹ̀rọ ayélujára lọ láti dárò ìpapòdà ẹni wọn tó lọ. Wọ́n júwe rẹ̀ bí olùkọ́ tí gbogbo akẹ́kọ̀ọ́ fẹ́ràn dáadáa.